أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه ومن اتبع منهجه إلى يوم الدين. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. اللهم لا سهل إلا ما جعلته سهلا، وأنت تجعل الحزن إذا شئت سهلا. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Sahih Muslim ó gba ẹgbà wa hadithi kan wá láti ọ̀dọ̀ Umar ibn Khattab, lẹ́ni tó ń wí báyìí wípé qal baynama nahnu inda rasulillahi sallallahu alayhi wa sallam dhata yawm idh tala'a alayna rajulu shadidi bayadi thiyab shadidu sawadi ash-sha'r la yura alayhi atharu as-safar ولا يعرفه منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه وقال: يا محمد، أخبرني عن الإسلام. فقال رسول الله صلى الله عليه وسلم: الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وتقيم الصلاة، وتؤتي الزكاة، وتصوم رمضان، وتحج البيت إن استطعت إليه سبيلا. قال: صدقت. قال: فعجبنا له يسأله ويصدقه. قال: فاخبرني عن الإيمان. قال: أن تؤمن بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر، وتؤمن بالقدر خيره وشره. قال: صدقت. قال: فاخبرني عن الإحسان. قال: أن تعبد الله كأنك تراه، فإن لم تكن تراه فإنه يراك. Tí a bá wo hadith tí Umar bin Khattab tí ó sọ yìí, a rí wípé ó kó orígun ẹ̀sìn Islam ó kó sínú, àbí ìpele Islam ó kó sínú. Umar bin Khattab ó ní ọjọ́ kan àwọn jókòó pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bí arákùnrin kan bó ṣe wá bá wọn nìyẹn. Arákùnrin yìí, aṣọ ẹ̀ ó funfun nigínigín, irun ẹ̀ dúdú, tẹ́kù wọn wá rí àwọn àmì táfi wá mọ̀ pa bóyá arìnrìn àjò ni, kò sí àmì arìnrìn àjò lára rẹ̀. Ẹnì kan kò sì dẹ̀ mọ́ nínú àwọn bọ́kùnrin bó ṣe wá jókòó pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nìyẹn. Ó tó à ń fi orúnkún rẹ̀, ó fi ń kan orúnkún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá gbé ọwọ́ rẹ̀, ó wá gbé lé, ó gbé ọwọ́ rẹ̀, ó gbé lé orí itan Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ fún Ànábì wípé, ìrẹ́ Ànábì, fún mi nílò ń pa ẹ̀sìn Islamu. Ànábì wa ń dá lóhùn wípé òun náà ni pé kí ó jẹ́rìí pé kò sí kíní kan àyàfi Ọlọ́run Ọba, àti pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ rẹ̀ ni, kó o dẹ̀ máa kírun, kó o máa yọ zaka, kó o máa ṣe hajj, kó o máa gbààwẹ̀ Ramadan, kó o dẹ̀ máa ṣe hajj tí o bá lágbára. Bó ti sọ bẹ́ẹ̀, ó wá sọ fún Ànábì pé sọdakt, òótọ́ ló sọ. Inú wa bí àwọn sàhábà pé ah, Ànábì wọ́n sọ pé òótọ́ ló sọ, bóun tiẹ̀ ṣe jẹ́. So ó wá sọ wá bí lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé fún mi nílò nípa ìmánì. Ànábì wa dá lóhùn wípé ó náà ní kó gbà, kó nígbàgbọ́ nínú Ọlọ́run Ọba àti àwọn màláíkà rẹ̀ àti àwọn tírà rẹ̀ àti àwọn òjíṣẹ́ rẹ̀ àti ọjọ́ ìgbéra kìyàmà, kó sì nígbàgbọ́ nínú kádàrà, bóyá dáadáa ni o àbí aburú. Ọkùnrin sọ pé sọdakt, òótọ́ ló sọ. Ó tún wá bí lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé fún mi nínú nípa al-ihsan, ìmọ̀ sí dáadáa. Ànábì wa dá lóhùn wípé ó náà ní kí o máa sin Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ìgbà pé òun rí Ọlọ́run ọba. Tí wò bá wá rí Ọlọ́run ọba, ya màmá dájú pé Ọlọ́run bá ń ṣe kíni, Ọlọ́run bá ń rí ọ. Tá bá wá wo hadithi gẹ́gẹ́ bá ti sọ, ó kó àwọn ìpele Islam, ẹ̀sìn Islam, ó kó sí inú. Nítorí ọkùnrin tó wá tó ń béèrè béèrè yìí, òun náà ni Jibril. Jibril ló wá ń béèrè lọ́wọ́ Ànábì àwọn ìpele ẹ̀sìn Islam yìí. So Jibril wá, malaku Jibril ó wá láti wá fi ẹ̀sìn wa, ó fẹ́ fi yé wa, àbí ìpele ẹ̀sìn Islam ó fẹ́ fi yé wa. Gẹ́gẹ́ bí Ànábì sọ fún wa wípé àní atakum li yu'allimakum dinakum. So Jibril wá láti wá fi ìmọ̀ ẹ̀sìn wa, láti wá fi yé wa. So àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìpele àkọ́kọ́ òun náà ni ìpele àkídà, òun náà ni ìmọ̀ tawhid. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun náà ni ìpele ìbádà, bí a ká kírun ni, ká gbààwẹ̀ ni, ká yọ zaka ni, ká lọ sí hajj ni. So ìpele ìbádà nìyẹn. Ìpele ẹlẹ́ẹ̀kẹta òun náà ni al-ihsan. Al-ihsan, kéèyàn sí dáadáa. Ṣé wá rí al-ihsan yẹn, òun ni a lè pè ní bí tasawuf, àbí a lè pè ní tasawuf. Kí ló ta fi wá dákọ̀ hadith yìí? Ó ní pé àwọn ìpele tí ẹ̀sìn Islam pín sí ni àwọn nǹkan yìí, àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, òun wọ́n ń pè ní al-ma'lum mina ad-din bid-darura. Àwọn nǹkan tó yẹ pé dandan ni a gbọ́dọ̀ mọ̀ nínú ẹ̀sìn. Àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí gbogbo apáta la gbọ́dọ̀ mọ̀. Yálà ó jẹ́ àfá ni o, àbí kì í sáfá, ó jẹ́ ọmọ ilé ni o, àbí kò ì sọmọ ilé, gbogbo apáta la gbọ́dọ̀ mọ̀ àwọn ìpele mẹ́tẹ̀ẹ̀ta yìí, nítorí pé ọ̀rọ̀ ẹ̀sìn tó yẹ pé gbogbo wa tá a gbọ́dọ̀ mọ̀ ni. Ká wá bira wa léèrè, ṣé àwa ní mọ̀ nípa tawhid? Ṣé a ní mọ̀ nípa àkídà? Èsì wọn náà ni wípé a ní mọ̀ nípa àkídà, a ní mọ̀ nípa tawhid. Táyé pé a bá ní mọ̀ nípa tawhid ni, a ní máa sọ pé lágbájá òní ń ṣe mí, lágbájá òní ń sàsí mi, lágbájá ń ló de kádàrá mi. Àìní máa ń pa tawhid ló jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. Àìní máa ń pa àkídà ló jẹ́ ká máa sọ bẹ́ẹ̀. Àìní máa ń pa tawhid àbí àkídà, ó ní ẹnìkan náà yóò fẹ́ náà lóògùn, ó wá mọ́ògùn dání, ó fẹ́ náà lóògùn, ó wá dó wá sọ pé kò sí nǹkan. So àìtú ní máa ń pa tawhid òun náà ló tún fà. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ wàhálà tí ń ṣẹlẹ̀ ní ayé tá a wà yìí, á rí wípé tawhid, àìní máa ń pa tawhid àbí àkídà ni ló fà tí dawlati Islamiyya, orílẹ̀-èdè Islam ni kò fi létò, ni a fi ṣàfẹ́kù agbára wa, rúhù wa, spirit Islam gangan a ṣàfẹ́kù rẹ̀. Kí ló fà á? Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí a ní mọ̀ tó jinlẹ̀, tó rinlẹ̀ nínú ìmọ̀ tawhid, nínú ìmọ̀ àkídà. À ń pọ̀ al-Islam yazid wala yankus, Islam yóò máa lékún ni, kò ní máa dínkù, ṣùgbọ́n a kàn lékún ní àdàdì lásán ni, à ń lékún ló ń kà ní, ṣùgbọ́n à lékún ní spirit, spiritually à lékún ní agbára, à lékún, a kàn lékún ní òǹkà ni. Kí ló fà á? Òun náà ni pé tawhidi wa, àkídà wa ó ti lẹ̀, à ní máa ń pa àkídà. So lẹ́yìn tó jẹ́ sí pé gbogbo mùsùlùmí pátápátá ni ó gbọ́dọ̀ ní máa ń pa àkídà, ó lọ́gbọ́dọ̀ ní máa ń pa tawhid, ìmọ̀ Ọlọ́run Ọba. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ìpele alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìpele ẹlẹ́ẹ̀kejì òun náà ni ibadat, òun náà ni ibadat. Gbogbo wa pátá la gbọ́dọ̀ máa ń pa ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn gẹ́gẹ́ bí irun, gẹ́gẹ́ bí zakat ni, nípa Ramadan, bá a ṣe ń gbààwẹ̀ Ramadan ni.
Gbogbo wa la gbọ́dọ̀ ní máa ń pa rẹ̀. Kì í ṣe pé dandan kó jẹ́ pé àfáà ni ó gbọ́dọ̀ máa ń pa ọ̀rọ̀ ìrun àbí ọ̀rọ̀ ààwẹ̀ àbí ọ̀rọ̀ zaka. Gbogbo wa pátápátá náà la gbọ́dọ̀ mọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n ìbéèrè tá a béèrè ni pé ṣé gbogbo wa ní ìdájọ́ ọ̀run? Ká mú gẹ́gẹ́ bí àpèjúwe, ṣé gbogbo wa ní ìdájọ́ ọ̀run ló ṣe yé? Wàláì, ọ̀rọ̀ ọ̀run, ìdájọ́ ọ̀run kì í ṣe gbogbo wa la ṣe mọ̀. Naturally, in tí èèyàn bá ń ṣe lójoojúmọ́, ilé ẹ̀kẹ́ èèyàn máa ń pa rẹ̀ gan. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé in tí àwa mùsùlùmí tá a lè ṣe ká má ṣe lójoojúmọ́, òun náà ni ìrun. Ṣùgbọ́n a ní máa ń pa ìrun tí à ń kí. Tí kò bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tó jẹ́ sí pé téèyàn bá ṣe mistake tí àti ṣàtúnṣe ìrun yóò wá dogun? Àbí tá a bá fẹ́ mọ̀ bóyá a ní máa ń pa ìrun, òun náà ní kéèyàn ṣe mistake lórí ìrun. Ní tó bá fi lè mú yẹn téèyàn fi lè ṣe mistake lórí ìrun, téèyàn á fẹ́ tún ìrun yẹn ṣe, ìgbà lèèyàn ṣẹ̀ mọ̀ pé èèyàn ò mọ̀ ń pa ìdájọ́. Kódà gan lọ́dọ̀ àwa àfá, àwa tá a jẹ́ àfá, tá a jọ ọmọ ilé kéwú, ìgbà míì ń bẹ tó jẹ́ pé ọ̀rọ̀ ìdájọ́ ọ̀run gbà mí, ó máa ń yíwọ́ mọ́ wa lọ́wọ́, ó máa ń le. Láìpẹ́ yìí, mo kírun ìṣáì fún àwọn jàmá ní inú school. Àwa tá a dẹ̀ wá school tá a kírun, àwọn tó jẹ́ àwọn Morocco ń bẹ ńbẹ̀, Moroccans, àwọn tó jẹ́ àwọn ọmọ Mali ń bẹ ńbẹ̀, àwọn tó jẹ́ àwọn ọmọ Senegal ń bẹ ńbẹ̀, àwọn tó jẹ́ àwọn ọmọ Guinea wọ́n ń bẹ ńbẹ̀. Èmi mo wá lead irun. Bí mo ṣe kí rákà alákọ̀ọ́kọ́, ìṣáì là ń kí lọ́jọ́ yẹn, bí mo ṣe kí rákà alákọ̀ọ́kọ́, mo wá wà ní rákà ẹlẹ́ẹ̀kejì. Bí mo ṣe rántí pé mi làlúwàlá nìyẹn. Bí mo ṣe rántí báyìí, ah, mo kàn sáré járun ní pé tọ́, ẹ̀yin jàmá, ń làlúwàlá o, ẹ máa bá irun lọ. Ṣùgbọ́n nígbà tí màá sọ̀rọ̀, Yorùbá mo fi sọ̀rọ̀. Yorùbá mo fi sọ̀rọ̀. Àwọn tá ń sì ń bẹ lẹ́yìn mi, àwọn Morocco, àwọn Mali, Guinea, Senegal àtàwọn tó yàtọ̀ sí wọn, àwọn wà lẹ́yìn mi. Àwọn ọmọ Nàìjíríà náà ń bẹ lẹ́yìn mi. Ṣùgbọ́n sàpé ńgbà mí ń bẹ tó jẹ́ pé tí àwọn téèyàn bá sọ èdè tó bá ti pọ̀ jù, bá bí òun bẹ́ lè sọ Yorùbá, òun bẹ́ lè sọ English, òun bẹ́ lè sọ Lárúbáwá, òun bẹ́ lè sọ, so tó bá yá yóò padà dàpọ̀ at the same time, yóò padà dàpọ̀. Ó lè máa bá ẹni tó jẹ́ pé Lárúbáwá ló ń bá sọ, kó máa bá sọ Yorùbá, kó wáyé pé wàá ẹsẹ̀, ah, wo ìmọ̀ tí ẹ ṣe Yorùbá, ní tó ṣẹlẹ̀ sí mi ní ọjọ́ yẹn nìyẹn. Bá sọ pé ah, àlùwàlá mi jẹ́, ẹ máa bá òun lọ o. Ẹni tó wá bọ́ sórí irun, ọmọ Mali ló bọ́ sórí irun, ló lead, ló continue irun fún wọn. Ibi tóun ti bẹ̀rẹ̀ irun báyìí, tó bẹ̀rẹ̀ Fatiha tó ń ṣe kí n lọ báyìí, bí àwọn kan nínú àwọn jàmá báwọn ṣe yà kúrò lórí irun nìyẹn, wọ́n járun. Àwọn kan, àwọn apá kan, wọ́n tẹ̀lé ìmáàmù títí tí wọ́n fi kírun tán. Nígbà tí wọ́n wá sálámà, bí controversy bó ṣe bẹ̀rẹ̀ láàárín wọn nìyẹn, ìyapa ẹnu bó ṣe bẹ̀rẹ̀ láàárín wọn nìyẹn. Àwọn tí wọ́n járun wọ́n sọ pé tọ̀, gbogbo àwa tí wọ́n kírun pátápátá à nírun. Nítorí pé kí ni, irun kò àwùlẹ̀ tí ì ta kókó òun láti bẹ̀rẹ̀, irun ò tí ì ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, nítorí pé ìmáàmù ò ní àlùwàlá. Àwọn tí wọ́n tẹ̀lé ìmáàmù tí wọ́n kírun tán, àwọn sọ pé ah, irun ìmáàmù nìkan ló já, irun ìmáàmù nìkan ló já, irun táwọn jẹ́ màmúmù, irun àwọn ò já. Nígbà tó jẹ́ pé ní tí ìmáàmù fi lè jáde òun, tó jẹ́ pé ẹlòmíì fi bọ́ bẹ́ẹ̀ òun, kò sí wàhálà ń bẹ. Àwọn tí wọ́n sọ pé no, pé a nírun, ó ní wípé ẹni tó bọ́ síwájú, ẹni tó bọ́ síwájú tó lead irun lẹ́yìn ìgbà tí mi kó lórí irun, wọ́n sọ pé wọ́n tàn kò sí takbiratul ihram. Tẹ́ pé ìṣkáàlì sá wà, rògbòdìyàn sá wáyé ní àdéhùn, wọn kálukú padà lọ gbé tíà tó ń tú wò. Kí máa fẹ́ fà, kí ló dé tí mo fi sọ kíní ni pé ọ̀rọ̀ ọ̀run ó le gidi gan, ó le gidi gan. Tó jẹ́ pé àwọn àfáà gan láàárín ara wa gan, ó máa ń padà tẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ lọ máa gbé tíà ká tó mọ̀ dájọ́ nǹkan mi nínú ìrun ni. Tó sì jẹ́ sí pé ìdájọ́ ọ̀run dẹ̀ ní kì í ṣe àfáà nìkan ló gbọ́dọ̀ mọ̀, gbogbo wa ni a gbọ́dọ̀ mọ̀. Ìyún tún jìnnà, ẹ jẹ́ kí n mú, ẹ jẹ́ n mú àpèjúwe tó sì wá. Tí a bá béèrè lọ́wọ́ àwọn obìnrin, tá a bá béèrè lọ́wọ́ àwọn obìnrin wípé ok, obìnrin tó ṣe menstruation nísìnyí, gẹ́gẹ́ bá ti mọ̀ pé obìnrin tó bá ń ṣe menstruation, ṣẹ̀ríà yọ̀ǹda fún kó má kírun ìgbà tó fi ń ṣe menstruation yẹn lọ́wọ́.
Ṣùgbọ́n nígbà tí menstruation yẹn parí, ó bọ́ sí magribi kú bẹ́ẹ̀ bí 5 minutes or 10 minutes tí a máa fi kírun magrib, tí magrib máa wọlé, ìgbà yẹn ni menstruation yẹn dá. Tẹ́ bá béèrè lọ́wọ́ obìnrin bẹ́ẹ̀ wípé irun wo ló máa kí, ẹ rí i pé 70% náà àwọn obìnrin ni kò ní mọ̀, ni kò ní gbà, ni kò ní mọ irun tó máa kí, àbí ó máa sì tá bá béèrè lọ́wọ́ ẹ̀ tó yóò kàn dákọ̀ irun kan ni, tó jẹ́ pé 70% obìnrin, 70% inú wọn ni ló máa sí ìbéèrè yìí. Àbí obìnrin tí menstruation rẹ̀ dá bá bí 10 minutes síwájú kí alifájàre tó tó kó tó bá máa kírun àsùnbà, tẹ́ bá béèrè lọ́wọ́ ẹ̀ pé irun wo ló máa kí, ẹ rí i pé 70% inú wọn ni kò ní mọ̀. Tó já sí pé ọ̀rọ̀ ọ̀run ní tí gbogbo wa tá a gbọ́dọ̀ mọ̀ ní, kì í ṣe pé àfá nìkan. Èyún nípa ìbàdàtì. Ìpele kẹta gẹ́gẹ́ bí a ṣe kànú hadisi yìí, òun náà ni al-ihsan, òun náà ni tasawuf, òun náà ni tasawuf. So tasawuf ní ọ̀dọ̀ wa Nàìjíríà àti ẹ̀fẹ́ ní máa ń pa tasawuf, nítorí tẹ́ bá béèrè lọ́wọ́ mi lómi pé kí wọ́n ń pè ní sufi, yóò sọ pé àwọn tí wọ́n ń jó ni, àwọn tí wọ́n ń jó, àbí àwọn tí wọ́n ń jó ògùn, àbí oríṣiríṣi báwọn ilé máa gbọ́ nípa pé sufi, torí wọn àmọ́ sufi ní tó dá ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà, especially ilẹ̀ wa ní Yorùbá, ẹlẹ́bọ làwọn sufi lọ́dọ̀ wa nílẹ̀ Yorùbá. Kódà tẹ́ bá béèrè lọ́wọ́ ẹlòmíì wípé ta ló dá sufi lẹ̀, ìgbà wo ni sufi bẹ̀rẹ̀, ó lè sọ pé Sheikh Adamu ló dá lẹ̀, ó ní Sheikh Kamaldeen radiyallahu anhuma ni wọ́n dá sufi lẹ̀. Ẹlòmíì lè sọ pé Sheikh Jamiu Bulala ni ló dá sufi, ẹlòmíì lè sọ pé Sheikh Ibrahim ni ló dá sufi lẹ̀. Lẹ́yìn tó jẹ́ wípé àwọn èèyàn máa ń pa ní tí wọ́n ń pè ní ìmọ̀ tasawuf, nítorí pé tasawuf, ìmọ̀ tasawuf òun ni ihsan, ibẹ̀ láti tú àlámọ̀rí ọ̀rọ̀ ẹ̀sìn tí wọ́n ń pè ní al-ihsan, gẹ́gẹ́ bí Annabi ṣe ṣàlàyé fún Jibril. Ṣé wàá rí àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta yìí la gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé, nítorí wípé ẹ rí àkídà, kéèyàn ní máa ń pa àkídà, ó dà gẹ́gẹ́ bí foundation ni. Èèyàn fẹ́ mọ ilé, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ mọ foundation, nítorí ilé tí èèyàn bá mọ láì má sí foundation bẹ́ẹ̀, ẹ rí pé ilé yẹn kò lè dúró, yóò wó ni. So ìmọ̀ tawhid, ìmọ̀ àkídà, ó dà gẹ́gẹ́ bí foundation. Ẹ wá rí àwọn ibadat, ìpele kejì ó náà ní ibadat. Ṣe rí ibadat, ó dà gẹ́gẹ́ bí pílà àti blọ́ọ̀kù tí a fi ń mọ ilé ni. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé kò sí bí èèyàn ó ṣe fẹ́ mọ ilé láyé yìí láì má sí sìmẹ́ǹtì, láì má sí blọ́ọ̀kù, láì má sí àwọn pillars téèyàn ó fi mọ́. Ibadat ó dà gẹ́gẹ́ bí pillars ni àti àwọn blocks téèyàn fi mọ ilé ni. Ṣé wá rí ilé gangan, òun náà ni al-ihsan, òun náà ni al-ihsan, òun náà ni kí ni an ta'budallaha ka'annaka tara, kó o máa sin Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ìgbà pé òun rí Ọlọ́run ọba. Torí ìpele ìpele tí àwọn ẹni Ọlọ́run tí wọ́n máa ń dé nìyẹn. Ìpele àkọ́kọ́, kéèyàn jẹ́ mùsùlùmí lásán, kéèyàn kàn náà kéde pé òun gbọ́ Ọlọ́run ọba gbọ́. Ìpele ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kéèyàn ṣe ìbádà bó ṣe kéèyàn ṣe. Ìpele ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kéèyàn wá ṣe àwọn ìbádà tẹ́ pé yóò fò wá ṣe débi pé èyàn ó máa sin Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà pé èèyàn ń rí Ọlọ́run. Nítorí pé kí ló fà á tá a sọ bẹ́ẹ̀ pé èèyàn gbọ́dọ̀ ìpele kẹta yìí, òun gan ni ọ̀gá, òun gangan ni destination, òun ni gọ́yà. Òun ni wípé kì í ṣe pé ìrun gangan ni Ọlọ́run wá bùkátà lọ́dọ̀ wa, kì í ṣe pé àwẹ̀ gangan ìní Ọlọ́run ọba òun ló ń bùkátà lọ́dọ̀ wa, ká ṣe hajj ńkọ́ ni Ọlọ́run bá ń bùkátà lọ́dọ̀ wa. So kí lọ́lọ́run bùkátà lọ́dọ̀ wa, òun náà ni ihsan, an ta'budallaha ka'annaka tara, kó máa sin Ọlọ́run gẹ́gẹ́ bí ìgbà pé òun rí Ọlọ́run ọba báyìí ni. So àwọn tó wà ní ìpele bẹ́ẹ̀, òun náà ni àwọn ahlu dhikr, àwọn ahlu salik, àwọn asalik. So Àwọn Sufi, àwọn èèyàn ni wọ́n wà ní ìpele. Tí n bá sọ pé àwọn Sufi, àwọn Sufi tọ́lọ́n tọ́lọ́n ni o, àwọn Sufi gidi ni o, kì í ṣe àwọn Sufi tí à ń rí ní àsìkò tí a wà yìí o. So àwọn èèyàn mutasawwifa làwọn tí wọn. Àwọn Sufi yìí, àwọn wọ́n sin Ọlọ́run ọba, wọ́n gbọ́ àkídà yìí, wọ́n kọ́kọ́ gbọ́ àkídà yìí tẹ́ kó dá wọn lójú, wọ́n mọ̀ pa ìmọ̀ àkídà, wọ́n dẹ̀ lò, wọ́n ń ṣe ìbàdàt, gbogbo ìbàdàt pátápátá. Àwọn tó jẹ́ àwọn nǹkan nawafil gan, àwọn tó jẹ́ àwọn nǹkan nawafil bá bíi náfìlà ni, àwọn tó ṣe lọ́ranyàn léra wọn lórí, tẹ́ pé àwọn tó mú lọ́ranyàn léra wọn lórí, wọ́n wá ṣe nǹkan títí títí tí wọ́n wá fi wá dé maqama, tí wọ́n fi wá dépò martaba al-ihsan, tẹ́ pé an ta'budallaha ka'annaka tara. Wọ́n wá dépò pé wọ́n ń sin Ọlọ́run kékeré gbà pé wọ́n ń rí Ọlọ́run báyìí ni. Wọ́n dépò pé wọ́n sin Ọlọ́run débi pé wọ́n ń sin Ọlọ́run, wọ́n sin Ọlọ́run débi pé wọ́n ń rí Ọlọ́run ọba. Ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n sin Ọlọ́run ní gbangba, àbí wọ́n ń sin Ọlọ́run ní kọ̀rọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sin gbangba. Kọ̀rọ̀ wọn yóò rí gẹ́gẹ́ bí gbangba wọn ṣe rí ni. So bí inú wọn bá ṣe rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni táwọn ṣe rí níwájú Ọlọ́run ọba. So èyí ni al-ihsan. So òun gangan ni destination, ìyún gangan ni destination. Kódà àwọn kan máa ń tu, àwọn kan máa sọ nínú àwọn àfa, àwọn alùmárífà, àwọn sọ pé fa in lam takun, àwọn kan máa ń kaba wípé an ta'budallaha ka'annaka tarah. Wọ́n wá sọ pé fa in lam takun tarahu, àní tún fara wa nítorí ká má lè bá a sì wá gbọ́yé. So èyí ni ipò kẹta. Ní tá a fà mọ̀ pé destination gangan, òun náà ni al-ihsan, òun náà ni ìpele ihsan, òun náà ni gbọ́dọ̀ Ọlọ́run bá tó ní ba'da bisimilahi Rahman rahim ní suratul Baqara: laysa albirra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghrib walakinna albirra man amana billahi wal yawmil akhir wal malaika والكتاب والنبيين وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. صدق الله العظيم. Tẹ́bárí àyà yìí, ó wá ní tí ń sọ ojú abẹ ní kò pé laysa albirra an tuwallu wujuhakum qibala al-mashriqi wal-maghribi. Ìjẹ́ ń pè lẹ́sìn kìí ṣe pé kẹ̀kẹ́ máa kírun lásán. Ìjẹ́ ń pè lẹ́sìn ó dà gẹ́gẹ́ bí bọ́dì ni tẹ́ pé ó fara sọ́ra wọn. Bọ́dì ni tó jẹ́ sí pé kò mọ lérí, ìjẹ́ ń pè ní bọ́dì kò mọ lérí apá nìkan, kò mọ lérí orí nìkan, kò mọ lérí ẹsẹ̀ nìkan. So ìjẹ́ ń pè ní ìjọsìn ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó pé ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó pé gẹ́gẹ́ bí a ṣe ka ìpele mẹ́ta tí ìpele ẹ̀sìn tó pín sí fúnra wa. Torí ìdí èyí ni a fi wá fẹ́ sojú kòkòrò láti tú tírà kan tí wọ́n ń pè ní Ibn Ashir fúnra wa. Matn Ibn Ashir, manzuma ni. Ibn Ashir yìí, ìyẹn títí àyẹn dá lórí, ó dá lórí àwọn ìpele mẹ́ta tí a dákọ̀ yìí ni. Wọ́n dá lórí ìpele àkídà. Àfáà yẹn kọ́kọ́ sọ̀rọ̀ nípa àkídà, ó fi ìmọ̀, ó ṣàlàyé ìmọ̀ àkídà fúnra wa lẹ́kùnrẹ́rẹ́. Ó wá tó wá bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ìbádàtì gẹ́gẹ́ bí irun ni, sọlá, síyàmù ni, zakati ni, Hajj ni. Ó ṣàlàyé gbogbo ẹ̀ fúnra wa lẹ́kùnrẹ́rẹ́. Ó wá bọ́ sí ìpele kẹta, òun náà ni ihsan. Òun náà ni ihsan tá a lè pè ní at-tasawwuf. Òun náà ni tá a lè pè ní at-tasawwuf. Nítorí pé àwọn at-tasawwuf àwọn fẹ́ ní sífà yìí, ìròyìn yìí, àwọn wọn ní ní ara. Gẹ́gẹ́ bá a fàyẹn sọ pé wa amma al-ihsanu faqala man darah an ta'budallaha ka'annaka tarah in lam takun tarahu innahu yarak wad-dinu dhi thalathi khudh aqwa urak. Inshallah, tá a bá ti bẹ̀rẹ̀ sí ní tú mọ́tìní yìí fúnra wa pẹ̀lú ògo Ọlọ́run, á jẹ àǹfààní ní ọ̀pọ̀lọpọ̀ láṣẹ Ọlọ́run. À ń rọ ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú ká rí pé à ń ṣe, ká rí pé à ń tẹ̀lé wa.
N tó wù mí òun náà ni pé àwọn ìdánilẹ́kọ̀ọ́ tí a fẹ́ máa ṣe yìí, kó jásí pé orí Facebook ni a máa máa ṣe sí, tó jásí pé nígbà tó jẹ́ pé orí Facebook náà ni ọ̀pọ̀lọpọ̀ wa ni a wà, àbí Facebook la sábà máa ń lò jù. Ṣùgbọ́n ìmọ̀ tó ń ṣe fóònù mi, tí tó bá ti kọjá 10 minutes, fídíò tó bá ti kọjá 10 minutes báyìí, ó máa hang, mi mọ̀ tí ó ṣe. Ṣùgbọ́n màá ṣe muhawala, màá try láti rí pé orí Facebook ni màá máa post ẹ̀ sí immediately. Ṣùgbọ́n tí kò bá wá ṣe é ṣe, màá máa post ẹ̀ sí orí YouTube, màá máa share link ẹ̀ sí orí Facebook kí a lè jàǹfààní rẹ̀. A bẹ Ọlọ́run Ọba nínú àánú rẹ̀ kí ó fi ẹ̀sìn rẹ̀ kó fi yéra, nítorí pé ọ̀gá ìmọ̀ láyé yìí, ìmọ̀ tó fi ń lóore jù, wọn náà ní kéèyàn gbọ́ ẹ̀sìn yẹn yé, kéèyàn gbọ́ ẹ̀sìn Islam, kéèyàn gbọ́ yé. Gẹ́gẹ́ bá Nàbí sọ pé man yuridillahu bihi khayran yufaqqihhu fid-din. Ẹni tí Ọlọ́run bá fẹ́ sóore fún nínú ẹ̀sìn, ẹni tí Ọlọ́run bá fẹ́ sóore fún, Ọlọ́run á jẹ́ kó gbọ́ ẹ̀sìn rẹ̀ yé. Tẹ́ pé tẹ́yìn bá fi lè gbẹ́sìn yé tó, nǹkan ó rọrùn fún irú ẹni bẹ́ẹ̀. So a rọ ẹnì kọ̀ọ̀kan wa ká gbìyànjú ká rí pé à ń tẹ̀lé àwọn ìdánilẹ́kọ̀ọ́ yìí. Fasubhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.